Ètò ìdíje àríyànjiyàn àti ijó ìbílẹ̀ tí wọ́n ti lo èdè Ẹ̀gbá ni ó jẹ́ ọ̀nà kan gbòógì láti jẹ́ kí àwọn ọmọ bíbí ilẹ̀ Ẹ̀gbá kí wọ́n mọ̀ dáadáa nípa ti àṣà àti ìṣe wọn, kí wọ́n sì lè rí pé kíkọ́ àti mímọ èdè náà ń lọ bí ó ṣe yẹ láì jẹ́ pé àwọn ọmọ ń gbàgbé orísun wọn. Níbi àṣekágbá ètò ìdíje yìí ní ilé ẹ̀kọ́ girama Abẹ́òkúta Grammar School àti Ẹ̀gbá Owódé Grammar School ti jọ díje ọ̀rọ̀ tó dá lórí níní ààrẹ obìnrin nílẹ̀ Nàìjíríà.
Ẹ jẹ́ ká wò sọ́tùn, ká wò sósì. Ó tó báyìí káwọn obìnrin ká fi jàre. Bá jẹ́ pé bọ́kùnrin bá jẹ lẹ́ẹ̀mejì, kóbìnrin jẹ lẹ́ẹ̀kan, afárámọ́.
Bẹ́ẹ̀ kọ́, èmi kò fara mọ́ pàápàá.
Àwọn ilé ẹ̀kọ́ 10 mìíràn tún kópa nínú ètò ijó ìbílẹ̀ níbi tí wọ́n ti lo èdè Ẹ̀gbá sí inú dídùn gbogbo àwọn tí ó wà níkàlẹ̀. Níbẹ̀ sì ni a ti rí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́.
Èdè wa, oúnjẹ wa, aṣọ wa, ìkíni wa, àwa Yorùbá, Ọlọ́run wa dá wa lọ́lá púpọ̀.
Àṣà àti èdè wa, gbogbo bá ṣe lè gbárùkù tì tí kò ní parẹ́ ni a gbọ́dọ̀ máa ṣe.
Lẹ́yìn ìdíje náà, níbi àwọn tí wọ́n ṣe ètò àríyànjiyàn, ilé ẹ̀kọ́ Ẹ̀gbá Owódé Grammar School ló gbé ipò kíní, nígbà tí ilé ẹ̀kọ́ girama Abẹ́òkúta Girls Grammar School gbé ipò kejì, tí Community High School Ọ̀bà sì gbé ipò kẹta. Níbi ètò àwọn tí wọ́n ṣètò ijó ìbílẹ̀, ilé ẹ̀kọ́ girama Nawaudeen High School tó wà ní Ọbántòkò ni ó gba ipò kẹta, ilé ẹ̀kọ́ Alaba Lawson Royal College ló gba ipò kejì, nígbà tí ilé ẹ̀kọ́ girama ti Abẹ́òkúta Girls Grammar School sì gbé ipò kíní. Àwọn tí wọ́n gbé ètò yìí kalẹ̀ ṣàlàyé pé ètò ìdíje sísọ èdè Ẹ̀gbá àti mímú kí àwọn ọmọ mọ èdè wọn dáadáa yìí tí ó wáyé ní àárín gbùngbùn ẹkùn ìdìbò ìpínlẹ̀ Ògùn ni yóò máa tẹ̀síwájú lójúnà láti lè dáàbò bo àṣà àti ìṣe àwọn èèyàn ilẹ̀ Ẹ̀gbá. Yẹmí Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.